Hallelujah.
Bẹ́ẹ̀ ni mo wí. Sẹ́dá tá lè fi ṣàkàwé rẹ̀ ò sí ẹ̀dá náà.
Hallelujah. Hallelujah.
Ó tóbi Olúwa gíga lórílẹ̀-èdè gbogbo. Bíbẹ̀ ni ó ìwọ ló lógo
Hallelujah.
Púpọ̀ púpọ̀ ni ó kọjá omi òkun àtọ̀sà ọ̀gá pọ̀. Àjùlọ òjùlọ ṣé jùlọ. Olúwa ó tóbi.
Hallelujah.
Ó tóbi ó tóbi. Ó mà tóbi. Olúwa ó tóbi.
Hallelujah.
Ó tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o.
Praise the Lord.
It's not like unto thee. Sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé
Hallelujah.
Ọba lórí ayé, ó tóbi òye. Àgbàní lọ́kọ̀ ẹrú, olómìnira tó ń dẹni lọ́rùn. Òfin títóbi gbà mí lọ́wọ́ ogun tọ́kọ̀ mi ò ká.
Hallelujah.
Olùgbèjà mi tó bá mi rògùn láyé mú mi lọ tó ṣẹ́gun. Akọni ni ọ́, akọni ni ọ́, akọni ẹlẹ́rù tó.
Hallelujah. Ẹ gbàdúrà orúkọ Jésù. Orúkọ Jésù. Kábíyèsí ọ̀gá fún orí ọ̀fẹ́ ńlá. Ayọ̀lógo fún owó àánú agbára. Àgbẹ̀gà fún iṣẹ́ ìyanu rẹ̀ èyí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Àgbẹ̀gà fún ààbò rẹ̀ tó péye àti ààbò rẹ̀ tó dájú ní gbogbo ọ̀nà. Bàbá, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ṣebí ìwọ ni Ọlọ́run, ṣebí ìwọ lálágbára, ìwọ níbi ìsádi, ìwọ ní ààbò ńlá, ìwọ níbi ìrànlọ́wọ́ wa lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbà yín. Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Ẹ̀mọ́ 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 gbọpẹ́, Olúwa gbà yín. Lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Ọlọ́run gbọpẹ́, Olúwa gbà yín. Gbogbo ẹ̀ṣẹ̀ orúkọ Jésù, Olúwa dáríjì. Olúwa dárí gbogbo àṣírí jì. Gbogbo ẹ̀ṣẹ̀ pátá, Olúwa dáríjì. Gbogbo àṣírí gbogbo, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Oore ọ̀fẹ́ kó dájú. Oore ọ̀fẹ́ kó dájú. Lénìí, oore ọ̀fẹ́ kó dájú. Lónìí, oore ọ̀fẹ́ kó dájú. Jẹ́ a rí àánú gbà. Olúwa, jẹ́ a rí àánú gbà. Olúwa, jẹ́ a rí àánú gbà. Olúwa, jẹ́ a rí àánú gbà. Bàbá, Olúwa na ọwọ́ agbára jáde. Ọwọ́ agbára jáde. Ọwọ́ agbára ńlá tí mú ayé ẹni dára. Ọwọ́ agbára ńlá tí mú ayé ẹni ṣàṣeyọrí. Ọwọ́ agbára ńlá èyí tí ń tú ayé ẹni ṣe, tí ń tú orí ẹni ṣe. Ọwọ́ agbára ńlá tí ń fún tiẹ̀ ní tiẹ̀ láyé, tó ń jẹ́ kéèyàn rí tiẹ̀ gbà. Ọwọ́ agbára ńlá tí ò ń jẹ́ èèyàn wáyé lásán. Ọwọ́ agbára tí ò ń jẹ́ kéèyàn wà ńbẹ̀ lásán. Ọwọ́ agbára ńlá èyí tí ń ṣe ti ayé ẹni re. Ọwọ́ agbára ńlá lórúkọ Olúwa nà jáde. Ẹ̀ mọ́ na ọwọ́ agbára jáde. Ẹ̀ mọ́ na ọwọ́ agbára jáde. Olúwa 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 na ọwọ́ agbára jáde. Ọwọ́ agbára ńlá, Olúwa nà jáde. Jẹ́ á rí ọ bàbá. Jẹ́ á rí ọ lágbára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa àti olùgbàlà wa. Àmín. Ẹ ká ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run tó bá rí gbogbo mo ti ṣẹ̀ sí ọ láàárọ̀, ìdáríjì. Àánú kó dájú. Ẹ ká sọ fún Ọlọ́run, gbogbo ní bá ṣẹ̀ sí ọ, dáríjì. Àánú kó dájú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, nú ọkàn rẹ, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù lọ́wọ́lọ́wọ́. Bẹ̀rẹ̀ sí dúpẹ́. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo gbé ọ ga láàárọ̀ yìí. Olúwa, mo yìn ọ́ lógo láàárọ̀ yìí. Olúwa, mo gbé ọ ga láàárọ̀ yìí. Olúwa, mo yìn ọ́ lógo láàárọ̀ yìí. Ẹ ká sọ fún Ọlọ́run. Olúwa, mo gbé ọ ga láàárọ̀ yìí.
Lórúkọ Jésù, mo yìn ọ́ lógo. Bẹ́ẹ̀ kó sọ fún Ọlọ́run, mo gbé ọ ga láàárọ̀ yìí. Olúwa, mo yìn ọ́ lógo láàárọ̀ yìí. Mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá. Mo yìn ọ́ fún àánú ńlá. Mo yìn ọ́ lógo fún ìrànlọ́wọ́. Mo yìn ọ́ fún àṣeyọrí tó fún mi gbogbo ọ̀nà. Olúwa, mo gbé ọ ga láàárọ̀ yìí. Olúwa, mo yìn ọ́ lógo láàárọ̀ yìí. Olúwa, mo gbé ọ ga láàárọ̀ yìí. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù mo ṣeun o. Jésù ṣé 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 o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè pé Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Olùgbàlà ló máa ṣe. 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 Ọlọ́run, mo gbé ọ ga láàárọ̀ yìí. Jésù máa ṣe. Ọlọ́run tó pọ̀ nípa ti agbára. Jésù máa ṣe. Ọba tó pọ̀ nípa ti agbára. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Mo yàn ọ́ fún àánú ńlá tó dájú. Mo fún ààbò rẹ tó péye lórí ayé mi gbogbo. Ọlọ́run, mo máa gbé ọ ga. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yàn ọ́. Ẹni mọ́ Ísírẹ́lì, mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa máa ṣeun fún iṣẹ́ tó ń ṣe. Olúwa máa ṣeun fún iṣẹ́ agbára. Olúwa máa ṣeun. Wọ́n tó ń bò mí láṣìírí. Wọ́n tó jẹ́ àṣírí mi tú. Ọba tó jẹ́ káyé yẹ̀yẹ́ rẹ. Ọba tó jẹ́ káyé kẹ̀kẹ́ gan rẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọba tó ń fògo bò ọ́. Ọba tó ń fi ẹwà bo ayé rẹ. Ọba tó ń dá ọ sí, tó ń pọ̀ ọ́ mọ́. Jésù máa ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Jésù aláàánú mi ò mọ̀ máa ṣe. Jésù aláàánú mi ò mọ̀ máa ṣiṣẹ́. Ọba tó ń pa mí mọ́, tó ń dá mi sí o. Jésù aláàánú mi ò mọ̀ máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù máa ṣeun. Mo ní Jésù aláàánú mi ò máa ṣe. Mo ní Jésù aláàánú máa ṣiṣẹ́. Ọba tó ń pa mí mọ́, tó ń dá mi sí o. Jésù aláàánú mi ò máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù náà. Mo ní Jésù aláàánú mi ò máa ṣiṣẹ́. Jésù aláàánú mi ò máa ṣe. Ọba tó ń pa mí mọ́, tó ń dá mi sí o. Jésù aláàánú mi ò máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù bó ṣe. Dúpẹ́ lọ́wọ́ alágbára bó ṣe. Ọba tó ń pa ọ́ mọ́, tó ń dá ọ sí. Ọba tó òjòjú tì ọ́. Ọba tó òjò lulẹ̀. Ọba tó òjò sọkún. Ọba tó jẹ́ káyé kẹ́gàn rẹ. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣe. Aláàánú mi ó máa ṣe. Aláàánú ọmọ mi ó máa ṣe. Aláàánú ilé mi ó máa ṣe. Mo gbé ọ ga fún tó ń ṣe. Olùgbàlà ó máa ṣe. Jésù ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Jésù. Ọlọ́run, tó bá rí gbogbo mo ti ṣẹ̀ sí ọ lónìí, ẹ má jọ̀ọ́ dáríjì. Olúwa dáríjì, jẹ́ kí àánú dájú. Jẹ́ kí orí ọ̀fẹ́ rẹ kó bà lé ayé mi. Ẹ gbàdúrà, Olúwa jẹ́ kí n rí orí ọ̀fẹ́ rẹ gbà àtàánú rẹ. Pé kó porúkọ Jésù dáadáa. Orí ọ̀fẹ́ rẹ kó bà lé ayé láàárọ̀ yìí. Jẹ́ n ráàánú gbà láàárọ̀ yìí. Jẹ́ n rí orí ọ̀fẹ́ rẹ gbà láàárọ̀ yìí. Jẹ́ n ráàánú gbà. Porúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ kí n rí orí ọ̀fẹ́ rẹ gbà. Olúwa jẹ́ kí n rí àánú rẹ gbà. Ẹ kó gbàdúrà dáa, sọ fún Ọlọ́run. Jẹ́ kí n rí orí ọ̀fẹ́ rẹ gbà. Jẹ́ n ráàánú rẹ gbà. Olúwa jẹ́ kí n rí orí ọ̀fẹ́ rẹ gbà. Jẹ́ n ráàánú rẹ gbà. Olúwa jẹ́ kí n rí orí ọ̀fẹ́ rẹ gbà. Jẹ́ n ráàánú rẹ gbà. Orúkọ Jésù. Orí ọ̀fẹ́ kó dájú fún mi. Àánú kó dájú fún mi. Orúkọ Jésù dáadáa. Orí ọ̀fẹ́ ńlá kó dájú fún mi. Àánú kó dájú fún mi. Jẹ́ n ráàánú gbà. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Jẹ́ n ráàánú gbà. Orí ọ̀fẹ́ rẹ máa bọ̀ wá. Olúwa jẹ́ kí n rí orí ọ̀fẹ́ rẹ gbà. Jẹ́ kí n rí orí ọ̀fẹ́ àánú rẹ gbà. Orúkọ Jésù bí tó wà. Ó jẹ́ kí n rí orí ọ̀fẹ́ àánú rẹ gbà. Sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa jẹ́ kí n rí orí ọ̀fẹ́ àánú rẹ gbà. Ní orúkọ Jésù. Ní gbogbo ọ̀nà mi láàárọ̀ yìí. Lórúkọ Jésù.
Jẹ́ kí n rí oore ọ̀fẹ́ àánú rẹ gbà. Borúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí n rí gbà lórí ọmọ, lórí iṣẹ́ mi gbogbo, lórí ọmọ, nílé mi gbogbo. Oore ọ̀fẹ́ yóò dájú fún ayé mi. Oore ọ̀fẹ́ kó dájú lórí iṣẹ́ mi. Oore ọ̀fẹ́ kó dájú lórí ọ̀nà mi gbogbo. Oore ọ̀fẹ́ kó dájú nínú ilé mi. Oore ọ̀fẹ́ kó dájú ní ọ̀nà mi gbogbo. Lórúkọ Jésù, jẹ́ kí n rí oore ọ̀fẹ́ rẹ gbà. Oore ọ̀fẹ́ àánú rẹ. Olúwa, jẹ́ kí n rí oore ọ̀fẹ́ àánú rẹ. Jẹ́ n rí gbà. Oore ọ̀fẹ́ rẹ, jẹ́ n rí gbà. Gbàdúrà kó oore ọ̀fẹ́ Ọlọ́run kó dájú fún ọ. Kí oore ọ̀fẹ́ Ọlọ́run àánú kó tọ̀ wá. Gbàdúrà bí tó wà. Lórúkọ Jésù. Ẹ̀mọ́, jẹ́ n rí gbà. Jẹ́ n rí oore ọ̀fẹ́ rẹ gbà. Jẹ́ n rí àánú rẹ gbà. Orúkọ Jésù dáadáa. O ò bá gbàdúrà pé kó oore ọ̀fẹ́ gbà lónìí. Kí àánú Ọlọ́run kó dájú fún ọ. Ní orúkọ Jésù, ìwọ oore ọ̀fẹ́ máa bọ̀ wá. Ìwọ àánú Ọlọ́run máa bọ̀ wá. Ní gbogbo ọ̀nà mi, oore ọ̀fẹ́ máa bọ̀ wá. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Ní gbogbo ọ̀nà ayé mi, oore ọ̀fẹ́ máa bọ̀ wá. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Lórí iṣẹ́ mi, lórúkọ Jésù, oore ọ̀fẹ́ máa bọ̀ wá. Àánú máa bọ̀ wá. Lórí ayé àwọn ọmọ mi gbogbo, orúkọ Jésù, oore ọ̀fẹ́ máa bọ̀ wá. Kí àánú máa bọ̀ wá. Lórí ìdáwọ́lé rẹ gbogbo, lórúkọ Jésù, jẹ́ kí oore ọ̀fẹ́ dájú. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, oore ọ̀fẹ́ kó dájú fún ayé mi. Oore ọ̀fẹ́ kó dájú fún ayé àwọn ọmọ mi. Lórúkọ Jésù, jẹ́ rí oore ọ̀fẹ́ gbà. Jẹ́ n ráàánú gbà. Àní gbàdúà lórúkọ Jésù. Jẹ́ kí lórí ọ̀fẹ́ gbà. Jẹ́ n ráàánú gbà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Kò má jẹ́ n rójú ẹkún rárá rárá. Kò má jẹ́ ẹ̀kẹ́ ò ṣe ó jàre. Láyọ̀láyọ̀ lèmi àti ilé mi wà ó bàbá. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Ó yá. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Ó yá. Kò má jẹ́ n rójú ẹkún rárá rárá. Kò má jẹ́ n rẹ̀kẹ́ ò ṣe ó jàre bàbá. Láyọ̀láyọ̀ lèmi àti ilé mi wà o. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Kò má jẹ́ n rójú ẹkún rárá rárá. Kò má jẹ́ n rẹ̀kẹ́ ò ṣe ó jàre. Láyọ̀láyọ̀ lèmi àti ilé mi wà o. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo gbé ayé mi dé. Olúwa, bẹ̀bẹ̀ sí tú ṣe fún mi. Olúwa, tú ọ̀nà mi ṣe fún mi. Olúwa, tú ayé mi ṣe fún mi. Olúwa, tú ọ̀nà mi ṣe fún mi. Olúwa, tú ayé mi fún mi. Olúwa, tú ọ̀nà mi ṣe fún mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run kó tú ọ̀nà rẹ ṣe fún ọ. Olúwa, tú ọ̀nà mi ṣe fún mi. Olúwa, tú ayé mi ṣe fún mi. Bẹ́ẹ̀ kó gbàgbé tó wà sẹ́. Olúwa, tú ayé mi ṣe fún mi. Olúwa, tú ọ̀nà mi ṣe fún mi. Lórúkọ Jésù, Olúwa, tú ayé mi ṣe fún mi. Ẹ porúkọ Jésù bí tẹ́ wà. Ẹ mọ́ tú ayé mi ṣe fún mi. Olúwa, tú ọ̀nà mi ṣe fún mi. Ayé rí jújù, ó tún ṣe. Òkùnkùn bò ó, ìwọ Ọlọ́run ó tún ṣe. Ó yá, tú ayé mi ṣe fún mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà sọ́dàdúrà kí Ọlọ́run ọ̀run kó tú ayé rẹ ṣe fún ọ. Pé alágbára kó tú ayé rẹ ṣe fún ọ. Olúwa, tú ayé mi ṣe fún mi. Láàárọ̀ yìí, Olúwa, tú ṣe fún mi. Ní ọ̀nà mi gbogbo, Olúwa, tú ṣe fún mi. Borúkọ Jésù sẹ́. Olúwa, tú ayé mi ṣe fún mi. Olúwa, tú ọ̀nà mi ṣe fún mi. Ẹ porúkọ Jésù. Gbogbo tí ayé ti tọwọ́ bọ̀ ńbẹ̀. Lórúkọ Jésù. Ohun tí ayé ti dàrú ńbẹ̀. Ohun tí ayé ti gbé lọ ńbẹ̀. Ohun tí ayé ti jágbà ńbẹ̀. Borúkọ Jésù sẹ́. Olúwa, tú ayé mi ṣe fún mi. Olúwa, tú ọ̀nà mi ṣe fún mi. Ọmọ Ọlọ́run ò bá sọ́dàdúà pé kí Ọlọ́run kó tú ayé rẹ ṣe fún pé kí Ọlọ́run kó tú ayé rẹ ṣe fún ọ. Ẹ̀mí mọ́, tú ayé mi ṣe fún mi. Orúkọ Jésù. Gbogbo tí ayé ti bàjẹ́ níbẹ̀.
Gbogbo ohun tí ayé ti bàjẹ́ níbẹ̀, Olúwa tú ṣe. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa tú ṣe. Olúwa tú ayé mi ṣe fún mi. Olúwa tú ọ̀nà mi ṣe fún mi. Orúkọ Jésù, kò gbàdúrà dáadáa pé kí Ọlọ́run kó tú ayé rẹ, kó tú ṣe fún ọ, kó tú ọ̀nà rẹ ṣe fún ọ. Olúwa tú ayé mi ṣe fún mi. Olúwa tú ọ̀nà mi ṣe fún mi. Ẹ̀mí ayé mi ṣe fún mi. Olúwa tú ọ̀nà mi ṣe fún mi. Ayé ọmọ mi dọwọ́ rẹ. Olúwa tú ṣe. Iṣẹ́ mi dọwọ́ rẹ. Olúwa tú ṣe. Ohun tí ayé ti dàrú, ohun tí ayé ti bàjẹ́, ohun tí ayé ti gbé lọ, ohun tí ayé ti sọnù, ohun tí ayé ti gbé lọ, ohun tí ayé ti bàjẹ́, ohun tí ayé ti jí gbé. Ó yá, gbàdúrà mi tó wà. Olúwa tú ayé mi ṣe fún mi. Olúwa tú ọ̀nà mi ṣe fún mi. Orúkọ Jésù mi tó wà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, orúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run tó ṣẹ̀dá ẹ̀, Ọlọ́run tó dá kó tú ayé rẹ ṣe fún ọ. Ó yá, gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ó porúkọ Jésù. Gbogbo agbára ńlá, gbogbo agbára òkùnkùn èyí tó fẹ́ yí ìpín ayé mi padà. Rántí pé Ọlọ́run sọ náà ètò rẹ̀ pé ètò rẹ̀ lòun ní sí wa. Ọlọ́run fúnra rẹ̀ tó ń bá Ọlọ́run bá ń wò ó, kò ro ibi kò ẹ́ o. Ọlọ́run fúnra rẹ̀, ẹni tó ṣẹ̀dá èèyàn, kò ro ibi kò ẹnikẹ́ni. Ó ní, "I know the thought that I have towards you." Ó lóun ní ètò, òun mọ ètò tóun ní sí wa. Ó ní not for evil but of good. Kò ń ṣe fún ibi. Ó ní not of evil but of good. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tó fẹ́ yí ìpín mi padà, gbogbo agbára yí ìpín padà, yí ògo padà, gbogbo sálọ abògo jẹ́ lórí ayé mi, Olúwa bàjẹ́ lónìí. Agbára yẹn, Olúwa bàjẹ́. Ipá òkùnkùn, Olúwa bàjẹ́. Ètè òkùnkùn, Olúwa bàjẹ́. Ìmọ̀ òkùnkùn, Olúwa bàjẹ́. Olúwa tú ayé mi ṣe fún mi. Ó yá, tú ayé, tú ọ̀nà mi ṣe fún mi. Orúkọ Jésù, tú ayé mi ṣe fún mi. Ó bá gbàdúrà lọ́wọ́ atúnidá, lọ́wọ́ atú ayé ẹni dá, lọ́wọ́ tú àrìn àjò ayé ẹni dá. Ẹ porúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ atúnidá ènìyàn. Ó yá, gbàdúrà, kó gbàdúrà sẹ́ lórúkọ Jésù. Ó yá, lọ́wọ́ atúnidá, lórúkọ atúnidá èèyàn, lórúkọ Jésù. Makali Paul Saida wa ila abra ndonde kele paria zukala ba untokoprade. Evelyn, ò bá gbàdúrà lọ́wọ́ atúnidá lórúkọ Jésù. Olúwa gbà mí lórúkọ Evelyn. Evelyn, gbàdúrà, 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 gbàdúrà dáadáa. Evelyn, mo ní kó gbàdúrà lórúkọ Jésù. Masida kari Paul Saida, lọ́wọ́ atúnidá lórúkọ Jésù. Olúwa gbà mí lórúkọ Jésù. Lọ́wọ́ atú èèyàn dá, ẹni tó ń tú ayé ẹni dá, lórúkọ Jésù. Olúwa gbà mí lórúkọ Jésù. Olúwa já mi gbà, gba ayé mi lọ́wọ́ atúnidá ènìyàn, atúnidá ènìyàn tí ò láàánú, atúnidá ènìyàn tí ò láàánú ògo, tí ò láàánú àṣeyọrí. Ó yá, ó yá, ó yá, pé kókó bàjẹ́, kó wó mi ní lórúkọ Jésù. Atúnidá ènìyàn kò láàánú ògo, kò láàánú àṣeyọrí, kó wọ mi dànù lọ́n wá, kó lulẹ̀, kó ògo lu, kó sọnù lọ́n gbàdúrà fún. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Kàlíàbá usakariba usakaba. Ó yá, gbàdúrà. Olúwa gbà mí lọ́wọ́ atúnidá lórúkọ Jésù. Ó yá, gbàdúrà sẹ́. Ó yá, gbà mí, gbà mí, gbà mí, gbà mí. Ọwọ́ yẹn lórúkọ kó ayé rẹ kó gba àjútù, kó gba àtúnṣe. Kó Jésù. Kàlíàbá usakaria malimpredo kopeluzi. Gbàdúrà lọ́wọ́ atúnidá ènìyàn. Olúwa gbà mí, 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 Olúwa gbà mí lọ́wọ́ atúnidá ènìyàn. Olúwa gbà mí. Ògo mi má jẹ́ owó mi. Wọ́n atúnidá ènìyàn tí ò láàánú, abògo jẹ́ ènìyàn, agbógo sálọ tí ò láàánú, èyí tó fẹ́ yí ògo ayé mi padà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ìwọ tó ti be a blessing this morning, can you work for the God? Can you ṣiṣẹ́ láàárọ̀ yìí? Ó yá, ṣiṣẹ́ fún Ọlọ́run láàárọ̀ yìí. Ìwọ tó ti ṣe àyẹ̀ǹjẹ̀ wà lórí Facebook, whether YouTube. The only thing is that I don't put on because of the internet here is the radio line, which is Akoko Ayomi himself. I don't know whether I can able to do live if I switch it on. Maybe the internet. So That if you know those that goes on Akoko Ayomi app radio itself. So that's the only thing that is not on today. And I don't know the internet, maybe they have that capacity. Láti lè gbé ní kò jẹ́ kí n tàn yẹn. So, but if you know someone going over there, they should come to whether YouTube or Facebook or Showers of Blessing or phone. Ẹ orúkọ Jésù sẹ́, Olúwa jọ̀ọ́, gba ayé mi lọ́wọ́ òkùnkùn, gba ìrìn àjò mi. Ó méjì ló ń fi gba nǹkan kan ló máa ń fi nǹkan gba gágá nínú ayé èèyàn, ló ń bá ayé èèyàn jìjàkadì. Ológun ọ̀tá òní òkùnkùn. Òkùnkùn máa ń jìjàkadì pẹ̀lú ìmọ́lẹ̀ ni. Ó máa ń jìjàkadì pẹ̀lú ìmọ́lẹ̀ ni. Òkùnkùn iṣẹ́ rẹ̀ ni pé kó ba ayé èèyàn jẹ́, kó ba ohun gbogbo jẹ́. Ó ní ayé sì wà jújú, ó sì ṣòfò, ó wà jújú, gbogbo nǹkan dáradára bẹ́ẹ̀ sọnù. Ẹ porúkọ Jésù, Makali Paul Saida. Ó yá, ó yá, gbà mí lọ́wọ́ òkùnkùn, gbà mí lọ́wọ́ òkùnkùn. Ó ń dáradára bẹ́ẹ̀ ó sọnù. Ó ń dáradára bẹ́ẹ̀ ó sọnù. Ẹ mọ́ gba ayé mi lọ́wọ́ òkùnkùn. Orúkọ Jésù mi tó wà, ó yá, já ayé mi gbà lọ́wọ́ òkùnkùn. Ó yá, já iṣẹ́ mi gbà lọ́wọ́ òkùnkùn. Ó yá, já ayé mi gbà lọ́wọ́ òkùnkùn. Makari báwo sáìlì kárí báwo sáìlà. Olúwa, já ayé mi gbà lọ́wọ́ òkùnkùn. Ó yá, gbàdúrà kọ́lọ́run kó gba ayé rẹ lọ́wọ́ òkùnkùn tí ń dààmú rẹ, lọ́wọ́ òkùnkùn tí ń ja ayé rẹ lógun. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ó yá, gba ayé mi lọ́wọ́ òkùnkùn. Ó yá, gba iṣẹ́ mi lọ́wọ́ òkùnkùn. Ó yá, gba ìrìn àjò mi lọ́wọ́ òkùnkùn. Lórúkọ Jésù, lórúkọ Jésù. Makapauri sáìlà. Gba ayé mi lọ́wọ́ òkùnkùn. Gbọ́ àdúrà lórúkọ Jésù. Olúwa wa. Psalm 34 verse 16 to 17. Psalm 34 verse 16 to 17. I don't know whether I can hear it.
Ojú Olúwa kan sí àwọn tí ń ṣe Ojú Olúwa kan sí àwọn tí ń ṣe búburú.
Bẹ́ẹ̀ni. Oh, mo hang up. I'm sorry. Ẹ má bínú. Mo lọ fi mistake hang up. Hallelujah. Praise the Lord. I want to increase the volume and I mistakenly hang up. Please, let me just read that. Ẹ má bínú. Ẹ porúkọ Jésù before I switch down. Hallelujah. Ẹ porúkọ Jésù. Olúwa dìde ńlá. Okay, and let me put the line back on. Okay. Okay. Ẹ má bínú, I hang up that time now. Phone yẹn cut off. Okay. Ẹ ṣe ẹ bá ń gbọ́ mi, ẹ kà mà.
Ojú Olúwa kan sí àwọn ṣe búburú láti ké ìrántí wọn kúrò lórí ilẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àwọn olódodo ń ké, Olúwa sì gbọ́, ó sì yọ wọ́n jáde nínú ìṣẹ́ wọn gbogbo.
Ó ní wọ́n ké, ó ní Olúwa gbọ́. Ọlọ́run wá fà wọ́n jáde nínú ìṣẹ́ wọn. Àní porúkọ Olúwa, fà mí jáde nínú òkùnkùn. Inú òkùnkùn táyé ò fẹ́ kí n rí ògo. Olúwa, fà mí jáde. Orúkọ Jésù, kí ìrìn àjò ayé mi jáde. Kí ìrìn àjò ayé mi jáde nínú òkùnkùn. Kí iṣẹ́ mi jáde. Kí ayé ọmọ mi jáde. Lórúkọ Jésù, kí iṣẹ́ mi jáde síta. Kí ìrìn àjò mi jáde. Kí ògo mi jáde. Ẹ porúkọ Jésù dára. Ẹ má fà mí jáde ní òkùnkùn. Olúwa, fà mí jáde ní òkùnkùn. Fà ìrìn àjò mi, fà iṣẹ́ mi jáde. Fà ọ̀nà mi jáde. Fà ayé ọmọ mi jáde. Olúwa, fà ayé mi jáde ní òkùnkùn. Mari pauri saida kali pauri saida. Wari pauri kali pauri sida katayaba. Manin bredo kopelu ziketelebo. Manin kalabelo sotaya. Ó yá, fà mí jáde. Olúwa, fà mí jáde. Olúwa, fà mí jáde. Olúwa, fà mí jáde. Olúwa, fà mí jáde ní òkùnkùn. Orúkọ Jésù, kí Ọlọ́run kó fà ayé ẹ jáde. Olúwa, fògo ayé àwọn ọmọ mi jáde. Olúwa, fà ìrìn àjò mi jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Òun ṣoògùn tó ń gbàdúrà.
Èmi ò mọ́lẹ̀ tó mi mọ̀ bí èèyàn ṣe fẹ́ bọ́ o. Ẹni tó ṣoògùn ọgán kò tí ì rí ibi tí ó gbà sí. Tọ́pẹ́lẹ́sì wọ́n tó ń gbàdúrà. Ẹ porúkọ Jésù lọ́wọ́ ayé àtá, lọ́wọ́ àtá, Olúwa gbà mí. Lọ́wọ́ ẹni tó sọ pé òun ní mi lọ́wọ́. Lọ́wọ́ ẹni tó sọ pé òun ti mú mi dání. Lọ́wọ́ ẹni tó sọ pé òun ti rí mi mú. Lórúkọ Jésù, Olúwa gbà mí. Lọ́wọ́ ìka ènìyàn sẹ́ tó ní pé òun ní ayé ẹ lọ́wọ́, tó ní pé òun ti rí ọ mú. Lórúkọ Jésù, Olúwa gbà mí. Ní orúkọ Jésù, gbà mí. Olúwa gba ayé mi, gba ìrìn àjò mi, gba ọ̀nà mi, gba iṣẹ́ mi, gba ìpín mi, gba ayé mi ṣẹ́. Lọ́wọ́ ẹni tó ní òun ní ọ lọ́wọ́, lọ́wọ́ ẹni tó sọ pé òun tiẹ̀ ti rí ọ mú, pé ẹ filẹ̀. Lórúkọ Jésù, Olúwa gbà mí. Olúwa gbà mí ní orúkọ Jésù. Lọ́wọ́ ohun tó sọ pé òun mọ ohun tó jẹ lọ lórí ayé ẹ̀, pé òun mọ bó ṣe ṣe, pé ẹ filẹ̀. Èmi mọ nǹkan tó máa mú. Èmi mọ, mi mọ, èmi mọ, mo mọ, mo mọ, mo mọ, mo mọ nǹkan tó ń fi ṣorí ẹ̀. Rakapawuru kapawuru sakaria. Olúwa gbà mí. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa gbà ayé mi. Ẹ gbàdúrà. Olúwa gbà mí. Olúwa gbà mí. Olúwa gbà mí. Lórúkọ Jésù. Olúwa gbà mí. Olúwa gbà mí. Ní orúkọ gbàdúrà sí kọ́lọ́run kó gbà mí. Lórúkọ Jésù. Olúwa gbà mí. Olúwa gbà mí. Lórúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé Sátánì má jẹ́ ó ba ohun tó dáa jẹ́ nínú ayé mi. Olúwa jọ̀ọ́, má jẹ́ kí Sátánì bà ohun tó dáa jẹ́ nínú ayé mi. Ohun tí Sátánì ń lé ohun tó dáa, kò sí nǹkan tó kàn lóhun tí ò dáa. Ohun tó dáa ló fẹ́ dàrú. Mo ní ayé ẹ̀mí Ọlọ́run sì ń rá bàbà lójú omi. Ayé sì wà, ó sì ṣófo. In the beginning, you look at it very well. Ó sì ṣófo in Genesis chapter 1. Ó sì ṣófo, ó ṣófo. Genesis chapter 1. In the beginning, God created the heaven and earth. Now the earth was void, formless and empty. Darkness was over the face of the deep, and it was hovering over the waters. Ẹ kà máa báyìí.
Ní àtètèkọ́ṣe, Ọlọ́run dá ọ̀run àti ayé. Ayé sì wà jù.
Bẹ́ẹ̀ ni.